Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ o, ayé ò máa pa wá lẹ́kún, kò pa mí lẹ́kún, kò pè yẹn aráalé náà lẹ́kún. Àjọ mo yọ̀ ọ́ nílé rẹ o bàbá, ọpẹ́ yẹ bàbá òye. Bẹ́ẹ̀ ni, ọpẹ́ ló yẹ Ọlọ́run Elédùmarè, ọba àjíkí, ọba àjígẹ̀, ọba tó lọ ọkùnrin kèsè ẹlẹ́bùrú kẹ́, ọba tí ò láfiwé, tí ò láfijọ́, ọba mi tí ò fẹ̀yìntì ẹnikẹ́ni tí gbogbo ènìyàn fẹ̀yìntì, Ọlọ́run mi tí ò pẹ́nikẹ́ni tí gbogbo ayé ń ké pè, ọba mi tó yẹ pé káṣá ti gbàdúrà tiẹ̀ ní láti gbọ́ àti láti fèsì sí. Mo kí ẹ o, mo yàn ọ́, ọba alágbára, nítorí pé òun ló bá tún jẹ́ kó ṣeé ṣe fún mi àti ẹ̀yin aráalé láti darapọ̀ mọ́ wa lórí ètò Ká Sálàyé lónìí, ọjọ́ ajé, gbogbo alámakúrí ajé jẹun. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ tèmi. Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò Ká Sálàyé fún tọ̀sẹ̀ yìí. Ọ̀dẹ̀ òdùn bí.
Ọpẹ́ ọpẹ́ báyìí náà la máa dún ní gbogbo ọjọ́ ayé wa gbogbo. Ọpẹ́ kò ní fi ilé ẹnìkọ̀ọ̀kan wa sílẹ̀. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò wá náà, a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba àlárọ̀ àbí tó tún mú wa wá sórí ètò lénìí. Ẹ̀yin náà la máa bá, àwa náà lẹ́ẹ̀ máa rí wò lójú ìwòran yín ní gbogbo ọjọ́, gbogbo ọjọ́ tá a bá ti ń wá sórí ètò báyìí náà. Babátúndé Àkàndé lórúkọ tèmi. Ẹ káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé níkànnì Kaftan TV. Ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin aráalé, àní pé ẹ káàbọ̀. Báwo ni weekend yìí ṣe rí? Òpin ọ̀sẹ̀ àti bọ́sọ̀ọ̀sẹ̀ tuntun báyìí, ọjọ́ ajé pẹ̀lú àṣẹ Elédùmarè, gbogbo pátápátá báyìí la máa rí ajé jẹun. Ajé ó máa fi lé gbogbo wa ṣe ibùjókòó lágbára Ọlọ́run. Iṣẹ́ kékeré, owó ńlá, kì í ṣe bíi ti 419 àbí yahoo yahoo. Báwo ni weekend tiẹ̀ jàre?
Kẹ̀lí dùn o.
Kò gbọ́dọ̀ má dùn.
Bẹ́ẹ̀ ni.
Báyìí sọ pé COVID-19 wà ń ta tẹ́nà.
Nkálukú náà ṣe ní
Ẹ̀ ń ṣe níwọ̀ntúnwọ̀ntì, ní déédéé sí bí ẹnu yín.
Ká máa tẹ̀lé àṣẹ ìjọba. Wọ́n yẹ sọ pé ká máa kọjá àyè wa o, ká fọwọ́ wa, ká pa òfin COVID-19 mọ́, ká fúnra wa ní, ká ṣe gàyà fúnra wa ní fún ẹsẹ̀ bàtà mélòó kan síra wọn.
Ẹ rí báyìí, wọ́n ní ká ṣe gàyà fúnra wa, ká má máa rọ ṣe àkọlùkọgbà àkọlùkọgbà. Èmi wàá mọ bí ẹ̀yẹ fẹ́ ṣe é ṣe nínú nípínlẹ̀ Èkó, torí bẹ́ẹ̀ lèmi kalẹ̀ sí o. Ní weekend wọ́n yẹn sọ ni pé bí ìdí ẹ̀rí lọ́ọ̀bì kankan yàtọ̀ sí pé mo lọ sílé ìjọsìn ní ọjọ́ Sunday, ní ọjọ́ ìsinmi. Ọjọ́ Sátidé ilé ni mo fi jókòó sí, torí pé bó tẹ̀ jẹ́ pé aláfẹ́ mú gbádùn lọ, àwọn tí a fẹ́ lọ bá ṣe gbádùn ní òpin ọ̀sẹ̀. Àgbà tí níjọ́ Sátidé, àìgbà tá a gbọ́ pé ẹjọ́ nítorí Ọlọ́run, ó dàbí pé àwọn ò fẹ́ kinní kan torí nǹkan báyìí lọ́rọ̀ kẹjẹ́ kí n ṣàṣàn kúkúrú èdè. Àwọn náà ṣe bí bàbá wa Aláàfin Ọ̀yọ́ tó sọ pé 50 years anniversary òun tó máa ṣe lọ́dún yìí torí COVID-19, àwọn fi gègéle díẹ̀ náà pé káwọn pa òfin ìjọba mọ́. Ṣé nǹkan tí à ń wúye wa? Ẹ a ti bọ́ sórí agbami ètò náà nìyí, nítorí pé àròjọ musolókun. Ẹ̀yà ara ilé rẹ̀ pé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ báyìí lẹ́tí máa darapọ̀ mọ́ wa, pàápàá jùlọ àwọn òpè oríṣiríṣi àtàtẹ̀jíṣẹ́ tá a gbà. A lè láǹfààní láti fi àwọn àtẹ̀jíṣẹ́ yẹn hàn, ṣùgbọ́n tó bá tàkókò àfihàn yìí lára àwọn òpè tí a gbọ́, a máa mẹ́nu bà ìkọ̀ọ̀kan ìmíì nínú ẹ̀, torí ìbéèrè lọ́pọ̀lọpọ̀ ń béèrè pé ìbéèrè tẹ́mi ò ní agbára láti fèsì sí. À ń gbìyànjú láti pè wọ́n pé kọ́ìnìkan tẹ̀ wá bá wa darapọ̀, kó wá ṣàlàyé fáráàlú ní èdè tó máa yé wọn, yàtọ̀ sí fitifiti tí gbogbo wa ń sọ káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ gbọ́ àwọn nǹkan tí àwọn nǹkan báyìí dúró fún. Akọ́kọ́ kú oríire ti àwọn òṣìṣẹ́ ti National Identity Management Commission, NIMC, lọ́jọ́ tí ọ̀sẹ̀ tó kọjá, òpin báyẹn súnmọ́ òpin ọ̀sẹ̀ tó kọjá, ọjọ́ Wednesday ṣèpàdé, ọjọ́ Thursday báyìí wọ́n ní kóníkálukú rọ́kúnlé nígbà tó jẹ́ àwọn tó wà ní local government àti àwọn ẹ̀ka míì wọn pé kó má lọ bí iṣẹ́, ṣùgbọ́n tó bá wà ní ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀ kán lọ bí iṣẹ́, kán ṣe báyìí.
Kán máa wo iṣẹ́ ràn.
Kán máa wo iṣẹ́ ràn. Ṣùgbọ́n gbà tí àwọn tó tún dàrò, wọ́n ti padà sẹ́nu iṣẹ́ báyìí. Ní ìpadàbọ̀ sí ẹnu iṣẹ́ àwọn workers yìí tó parí strike ìyẹn tó yanṣẹ́ lódì fún ọjọ́ 2 àbí ọjọ́ 2 tí wọ́n padà sẹ́nu iṣẹ́ yìí, gbogbo àwọn ìbéèrè táwọn èèyàn ń béèrè, ó dàbí pé wọ́n máa mójútó. Ṣùgbọ́n ohun tí ò yẹ mi ni pé wọ́n ti ìdí tán fi lọ rọ́kúnlé, tán fi yanṣẹ́ lódì.
Tán fi yanṣẹ́, wọ́n sọ ìdí yẹn o.
Wọ́n sọ̀dí, ṣùgbọ́n ṣé wọ́n ti wá dá wọn lóhùn àwọn nǹkan béèrè fún?
Ìwọ náà ṣe ń hùn, ọ̀rọ̀ ṣe
Ọ̀rọ̀ gba hùn.
Ọ̀rọ̀ pèsè jẹ́.
Bóyá torí pa ìwọ pé abẹ̀ wọ́n jọ ẹ pé kán jọ kán wo tàwọn aráàlú.
Abẹ̀ wọ́n, bóyá Bóyá torí ẹbẹ̀ wọ́n ni.
Táwọn náà tí wọ́n ń wò pé àwọn kìíní yìí, àwọn gbọ́dọ̀ ti ní lọ́wọ́ nítorí àwọn àǹfààní tó sodo mọ́
tó wà ń bẹ̀ tó so mọ́
àti ní káàdì yìí lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, bóyá torí ẹ̀bẹ̀ tí a bẹ̀ lórí ká ṣàlàyé àtàwọn kọ̀ọ̀kan náà tí a tún kàn sí pé kán bá ara wọ́ ẹ̀bẹ̀ sí wọn, bóyá torí ẹ̀ ni wọ́n ṣe ṣe, torí tó bá máa fi di June ọdún yìí, ó dá mi lójú pé bóyá June ọdún tó ń bọ̀ gan-an ni a máa tó register gbogbo èèyàn tán pẹ̀lú bí wọ́n ṣe ń lọ yìí. Ńgbà kan ní 500 lójúmọ́, ńgbà wọn pé 2.5 lóṣù.
lójúmọ́, Lóṣù.
Wo ẹ n tó wọ́n jẹ́ kíní kan yà mí lórí àwọn kíní yìí o. Nígbà tí kíní kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ mọ̀ àwọn òṣìṣẹ́ NIS, ẹlòmíì gan-an á fẹ́ lè gbé bọ́ọ̀lù lọ bí iṣẹ́ kan lọ máa gbà ní 2007 tọkọ ní kẹ́kọ̀ọ́ sọ pé a máa ṣe nǹkan báyìí o.
Téèyàn bá dé ẹ̀ ń ṣe níbi yóò dà pààrọ̀.
Kò sí.
Kò ní sẹ́yẹ.
Ó dáa náà, ìdí tó fi wá lọ ní alákọ̀ọ́lùkọ gbà ń sìn àmẹnubà tó bá yá. Ẹ jẹ́ ká tún sún sí ètò kan nínú ẹ̀, òun ni ti ọ̀rọ̀ COVID-19 yìí. Ẹ a ti gbọ́, a dẹ̀ ti kà á gẹ́gẹ́ bí akọ̀wé gómìnà Ṣèyí Mákindé yẹn nípínlẹ̀ Ọ̀yọ́, ọ̀gbẹ́ni Mr. Taiwo Adisa, tó sọ pé gbogbo àwọn executive o àti chief operating officer o àti kíni àwọn private owned hospital wípé kí wọ́n máa ṣètọ́jú
hospital gbogbo wọn máa lo àwọn nǹkan tó yẹ pé kì í ṣe ayé ojúlówó ohun tán lè lò láti fi dáàbò bo ara
wọn ní nǹkan ààbò tó fún COVID láti ṣe ìtọ́jú ẹni tó lùgbàdì àrùn yìí.
bẹ́ẹ̀ ni
Wọ́n ní pé ẹ lẹ́tọ̀ọ́ láti ṣe. Wọ́n dẹ̀ ti wá fi gègé lé báyìí. Àṣẹ náà, wọ́n ní pé ó ní àtìlẹ́yìn ti Professor Tèmítọ́pẹ́ Alóńgẹ́ tó jẹ́ alága ti àwọn COVID-19 nípínlẹ̀ Ọ̀yọ́, task force nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ló látìlẹ́yìn ẹ̀ nínú. Ṣùgbọ́n wọ́n kìnnìkan máa fẹ́ béèrè, wọ́n mọ̀ pé àwọn aráalé náà fẹ́ mọ̀ nígbà tí ẹ mọ̀ pé COVID-19 yìí kì í ṣe àrùn malaria, torí mo ń gbọ́ polo gan tó ní pé typhoid gan kì í ṣe ibà lásán, àbí? Ẹ mọ̀ pé kì í ṣe ẹ̀yìn ibà àrùn lásán, ẹ lẹ́ mú dẹ́rà lójú pé ẹ lè tọ́jú ẹ̀. Ṣé torí owó tán fẹ́ gbà ni náà ìfẹ́ máa dẹ́mi èèyàn légbodò? Tí ò yé mi nìyẹn.
Owó náà ni gbogbo nǹkan. Tí ó bá jẹ́ pé owó tí àwọn yìí fẹ́ rí mẹ́ báwọn wà bìkítà ẹ̀mí àwọn aráàlú táwọn fẹ́ máa fi tàfàlà.
Tó fi tàfàlà.
Bẹ́ẹ̀ ni, torí tí wọ́n bá bìkítà ní wọn nítorí owó tó táwọn fẹ́ kó sápò tí àwọn Wọn kàn máa fi pa ọmọ làkejì lẹ́kọ̀ọ́, torí àwọn yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn míì ni wọ́n ní ìdánilẹ́kọ̀ọ́ tó kún tó wọ́n rò pé ah, ṣe dókítà nílé wọn, tí dókítà bá ti sọ ni.
lórí tó fẹ́ kó sápò. Wọn ní tó péye,
Ó dàbí bẹ́ẹ̀ ni, ó dàbí Ọmọ kékeré tó ń lọ sílé ẹ̀kọ́ ni, àwọn ọmọ kékeré, àwọn ọmọ náà tí wọ́n á sọ pé, "Ah, my teacher said," nǹkan tí ó sọ fún kò fẹ́ mọ̀ bóyá My aunty said, kò fẹ́ mọ̀ bóyá kíní yìí, bóyá ah, kò rí bẹ́ẹ̀ o.
Dókítà lómi gan ọlọ́run ẹni. My aunty ni. Aunty, my aunty said ni, kò sí nǹkan tẹ́ lè sọ bẹ́ẹ̀.
Àwọn ní, bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ àwọn aráàlú mi, bẹ́ẹ̀ náà ló ṣe rí
Tí dókítà wọn bá ti sọ ni.
Tí ó bá tó náà jẹ́ pé káwọn dókítà kán má máa ṣe àwọn aráàlú náà lọ́nà, torí àwọn aráàlú mi ti gbàgbọ́ pé àwọn ni pé táwọn bá ti dọ́dọ̀ pé ah, àìlera báyìí ń ṣe àwọn àbí nǹkan báyìí làwọn wọn pé wọ́n wà ojútùú sí ọ̀tọ́ wáyé pé àwọn náà tún wá wà ní abala pé wọ́n tún máa ṣì Sọ pé oògùn tí ò yẹ kán lò kán máa lò kán jọ ara nǹkan tíjọba náà fẹ́
Wọ́n máa Wọ́n ṣì wọ́n lọ́nà. Nǹkan tí wọ́n wá tí ì sọ ni pé mo rò pé wọ́n yẹn sọ pé ìkìlọ̀ tó fún wọn yẹn, ó yẹ kán níṣẹ́ pé Nàìjíríà, ọ̀rọ̀ wọn máa dà ọ̀rọ̀ yìí Nàìjíríà tó rẹ̀ bú mi jọ ni pé ọ̀rọ̀ yìí Nàìjíríà ó máa ń sú mi, ó máa ń sú mi.
ọ̀rọ̀ àwa Nàìjíríà, African.
Ètò ọ̀bá táwọn ní kẹ́mẹ́gbẹ́dá ní báyìí ni tẹ́ bá ti ń kìlọ̀ báyìí, ẹ ti mọ̀ pé ìkìlọ̀ tẹ́ ń sọ yìí, àwọn èèyàn ò ní gbọ́. Bẹ́ẹ̀ bá ti ń sọ, kẹgbẹ́ wà lọ́wọ́ yín pé bẹ́ẹ̀ ṣe ní kó má ṣe yẹn o.
Ṣe rí náà ni.
Ó dáná ìdàdá ní ó dijú.
Ó tún dijú, kí ló tún mú dání náà bí ọ̀rọ̀ òfin náà ṣe
Ó dáa náà. Èmi rò pé ó yẹ kí wọ́n fi ìjìyà tí lẹ́yìn bó ṣe kìlọ̀ fún ẹ pé ẹni tí ajere bá ṣẹ́ mọ́ lórí.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Ìjìyà, wọ́n ti mọ̀ pé
Wọ́n sọ jìyà, wọ́n sọ, ṣùgbọ́n èmi rò pé ó yẹ kán sọ, èmi rò pé ó yẹ kán sọ.
Ẹ tó náà bá ti ṣerú wà bẹ́ẹ̀, ó ti mọ̀ pé jìyà wà fún Lábẹ́ òfin.
Ó dáa náà. Lábẹ́ òfin. Ẹ jẹ́ ká wá dánu dúró lórí ìyẹn náà, ká bọ́ sórí ọ̀rọ̀ ti Amẹ́ríkà. Ẹ máa sọ pé kí ló kàn wá pẹ̀lú ọ̀rọ̀ Amẹ́ríkà, kí ló kàn wá pẹ̀lú Amẹ́ríkà? Muslim Rights Concern, wọ́n ti pe ààrẹ wa, President Muhammadu Buhari, pé Ọ̀gbẹ́ni, Amẹ́ríkà dúnkokò mọ́ wa, à á sọ pé dúnkokò mọ́ wa o, à á sọ torí kò sẹ́yìn gbogbo ara lé náà ló kàn, à á sọ ó dúnkokò mọ́ wa pé kankankankan mi ti ní sọ́ọ̀sìn nísìnyí o, tí Trump náà ń jábọ́, tó ń jábọ́, tó ń jábọ́ pé Lákòókò yìí o, kàn fún un ní travel ban, yẹn ni pé kàn fagilé, kò kàn gbọ́dọ̀ gbá láyè kó wá Nàìjíríà.
Àwa náà wá ṣe kí ni?
Ìbéèrè mi wá ní pé wá tó dé, kí ni Trump wá ṣe Nàìjíríà lọ́wọ́ tó wà ìtorí Ọlọ́run?
Trump fẹ́ wá gbafẹ́, ó fẹ́ wá gbafẹ́ yìí.
Afẹ́bo ní ti Boko Haram àbí ti bandit?
Borno gan ló ń bọ̀.
Ah, ìyẹn gan ló ẹgbẹ́ ló bọ̀.
Borno.
Borno, ìyẹn gan ló dáa.
Ó fẹ́ wá jẹ ó fẹ́ wá jẹ
Àwọn kẹ̀kẹ́ ti rí ṣe tó bá ti rí báwọn nìkan tiẹ̀ nípa wọn yà kí wọ́n lẹ̀ ní.
Ó fẹ́ wá jẹ túwó ṣe.
Wọ́n yà kí wọ́n lẹ̀ ń kówó dé.
Bẹ́ẹ̀.
Ẹ pé Amẹ́ríkà ni ẹ ex kó yẹ pé ex ni kò tí ì di president ni ẹgbẹ́ tó bá kúrò lórí oyè náà sọ pé kó fún ní travel ban, kó má dé Nàìjíríà.
Kò tí ì di Ó
Pé tó bá ti ń dé Nàìjíríà bá tó bá kí wọ́n lẹ̀, àwọn ẹni ẹ ex president àwọn lẹ́yìn kidnap. Ẹ má rò pé ó máa dàbí ọ̀rọ̀ tí tó wá gbé ńjọ́ kìíní àná tó kó jẹ́ wọn wá, tó dẹ̀ kí nǹkan wọn mọ́lẹ̀, tó dẹ̀ lọ. Ẹ má rò pé ó máa rí bẹ́ẹ̀. Ẹ àánú yóò ṣe mí tẹ́ ẹ bá da láṣà. Kí ni Trump wá ṣe ní Nàìjíríà tẹ́ ẹnìkan fún travel ban? Kò ní business kó tó di president gan.
Kò láì bí lórílẹ̀‐èdè Nàìjíríà wá sọ pé ẹbí ẹ̀kan ló fẹ́ wá wò.
Bẹ́ẹ̀ ni, kó tó di president gan, mi rò pé wá Nàìjíríà, kò ní business ní Nàìjíríà káàdì pé kò dá iṣẹ́ sílẹ̀.
Ti wá sí Nàìjíríà gan lákòókò.
Nígbà tó wá di president, ṣé secretary general ń gbọ́ wá Nàìjíríà ṣá? Mi ti ẹ̀ rántí torí àpò yàtọ̀, ó yàtọ̀ sígbà tó Obama o, ó yàtọ̀ o. Ẹ̀hẹ̀n tó ní pé kán fún ní travel ban, wọ́n nítorí pé bọ́gbẹ̀ni ṣe ń jábọ̀, tó ń dá wàhálà lẹ̀, ọ̀rọ̀ tó ń sọ tó pé kinní kan tó dà pé ó fi fẹ́ máa dárúgbùdù sílẹ̀.
Ó ń dá awuyewuye
awuye sílẹ̀ ní ilẹ̀ Amẹ́ríkà, wípé kó má jẹ́ pé n tó ń ṣe yìí ó máa di pé ṣe pé àwọn ọmọ Nàìjíríà fúnra Amẹ́ríkà gan, president wọn máa sọ orúkọ bẹ́ẹ̀ gbẹ́ náà máa di pé ọ̀gbẹ́ni sọ dáadáa, káwọn náà kó ká kókó mọ̀ kákàdá. Ọlọ́run wa mú wọn. Àbújá ní Aso Rock tí wá wà, kò ṣe é rìn, kò ṣe é bínú lọ. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ará lé, àníri sọ jù báyìí lọ, nítorí pé ńgbà tí ọ̀gbẹ́ni ń sọ pé kán fún wọn ní, kán fún Trump ní travel ban.
Bóyá ṣe ìdúró de bóyá nígbà wọn fẹ́ yọ Trump kó lórí ipò, bóyá nǹkan làwọn Wọ́n bá ti fàyọ kó tó di pásíkò ìjọba rẹ̀ tẹnugbó, bóyá yóò wá wá pé orílẹ̀ Nàìjíríà mo fẹ́ sá lọ.
Náà ń dúró dè. Anyway, Nàìjíríà ò dàbí ọ̀hún, ò dàbí bí ó ṣeé ṣe kán fàyọ kó tó di 20 Ah, ó ṣeé ṣe o.
Ó ṣeé ṣe.
Bàbá wa tó jẹ́ adarí àwọn mọ́rìn, ìyẹn Ishaq Akíntọ́lá.
Ishaq Akíntọ́lá.
Ẹ̀rí sọ tẹ́ bá tó wò náà, ẹ̀rí sọ, torí tí wọ́n pẹ́ ẹ̀rí sọ ni pé Amẹ́ríkà gan rí Nàìjíríà fún lọ́pọ̀lọpọ̀. Wọ́n ti gbàgbé pé àwa ni largest black race tá a wà lójú kan náà. Amẹ́ríkà ń sáré funfun láàrin wọn, bó yẹ pé ní Amẹ́ríkà blanco kan ní black America, Afro America.
Àwọn Mexico.
Ẹ fìyẹn lẹ̀. Ní Nàìjíríà, gbogbo ala dúdú, gbogbo Nàìjíríà. Ẹ gbàgbé, ẹ wọ, ẹ má sọ pé nǹkan pupa, èmi ò rí ẹ̀ tó pupa Nàìjíríà, torí ẹ tó pupa Nàìjíríà tó bá dọ̀hún, wọ́n yìí máa mú láàrin wọn pé wọ́n lè ní Áfíríkà ní ìṣara wa.
Eléyìí kì í ṣara wa. Eléyìí ṣara wa.
Ó ti yé yín bẹ́ẹ̀ ni. So ẹ̀rí sọ, bàbá wa Akíntọ́lá, ẹ̀rí sọ. Ṣùgbọ́n tábà tún ní ká tún wò náà, kò sí tó ń bá ṣe Nàìjíríà, ẹja fìyẹn lẹ̀. Àní rí jù báyìí lọ ní abala ti ẹ̀ka tá a gbéyẹ̀wò. Ẹ̀yin aráalé, ẹ darapọ̀ mọ́ wa. Ẹ̀yin tẹ̀ ti ní nọ́mbà tẹ́lẹ̀ àtọ́ ń fi àfihàn nọ́mbà wa náà, ẹ máa wò ó, ẹ darapọ̀ mọ́ wa. Ìbéèrè tẹ́ bá ní àti àwọn nǹkan tí ẹ fẹ́ fi àfikún ohun tá à ń sọ lórí ètò, ẹ lè pè sórí 09132176826 tàbí 08115830288. Ẹ darapọ̀ mọ́ wa lórí ètò Ká Sálàyé. Abẹ́lẹ́lẹ́ agbára náà, tá a bá padà dé, ìta máa gbé wọlé, ó ti ń kẹ́kẹ́kẹ́. À ń bọ̀ náà, Ká Sálàyé ń tẹ̀síwájú.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Bẹ́ẹ̀ ni o, ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Bí ẹ̀yin bá ṣe ń darapọ̀ mọ́ wa, ó láwọn nǹkan kan tá a ti pẹ̀kẹ́lù ká tó lọ sí ìdánudúró ráńpẹ́. Gẹ́gẹ́ bí orin tí bàbá wa Ebenezer Obey tí wọ́n kọ, Nàìjíríà sì máa dùn, ó dá mi lójú.
Ó sì máa dùn,
ó máa dùn, ó máa dára. Ara bó ṣe máa dára, bó ṣe máa dùn, tó máa ní gbọ́ngbọ́nú, ó ní ètò fífi orúkọ sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ kò mọ ìdí àti ìtumọ̀ tí wọ́n fi ní kí oníkàlùkù lọ forúkọ sílẹ̀. Tàbálẹ̀ fẹ́ wò ó tòótọ́ náà, látìgbà tí a ti bẹ̀rẹ̀ ìjọba àwarawa ẹ̀, kó tẹ̀ tó tákòókò ìgan àti gbọ́n pa ti population census tí wọ́n ṣe káàkiri. Wọ́n ní census, agbọ́ yẹn, agbọ́ alágbọ́njúmọ̀ yẹn.
Nígbà tí a bẹ̀rẹ̀ ìjọba àwa ara wa yìí ní kọ̀ọ̀kan tán, ètò àmọ́ ń gbọ́ tẹ́lẹ̀ ní voters registration, àbí ká gba voters card nígbà tó Káàdì ìdìbò.
káàdì ìdìbò.
Nígbà tó yára bẹ̀rẹ̀ sí sọ pé permanent one òun la máa gbà lórílẹ̀‐èdè Nàìjíríà. A ní voters registration card permanent one, a ní BVN, a ní èwo tún níná, National Identity Card, àtúníyẹn, ó di mẹ́ta.
Ó di mẹ́ta.
Eléyìí wọ́n tún gbélé wa.
A tún ní BVN.
A ní BVN, àwọn ti BVN, àti ní ti SIM, ìyẹn ti ẹ̀rọ alágbèéká wa, àtúníyẹn náà. Eléyìí wà ní pabambarì paríparí ẹ̀ tó ń ṣe àkótán ẹ̀. Ó yẹ ká ṣàlàyé fúnra wa nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìpè òun là ń gbà nípa ọ̀rọ̀ ti káàdì tó ní ká ìforúkọsílẹ̀ tí wọ́n ní ká lọ máa ṣe. Tí a kò bá gbàgbé, èyí tẹ́ ẹ ṣe tẹ́ ẹ ti mọ̀ nípa ẹ̀ àtẹ̀tẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa àti sọ ṣáájú nípa àwọn àjọ wọn, àwọn iṣẹ́ wọn tí ó dáṣẹ́ sílẹ̀. Ó ní nǹkan tí wọ́n sọ, wọ́n tàbá bẹ́ràn wí kà bẹ́ràn wí. Ọdún 2007 ní ọ̀rọ̀ yìí kọ́kọ́ ń wáyé, ṣùgbọ́n gbogbo àná ńgbà tí wọ́n ń ṣe é tó ń sọ, ó dàbí pé bóyá ìjọba ò káràmásìkí mọ́ tó. Ìyẹn ni pé wọ́n ò sọ ìdí àti ìtumọ̀ tó fi yẹ ká ní nọ́mbà yìí kóníkálukú ni. Wọ́n ò sọ ìdí àti ìtumọ̀, wọ́n kàn fẹnu sọ bíi pé à ń fàkàrà jẹ̀kọ lásán. Ẹ lọ forúkọ lẹ̀, àdá National Identity Management Commission kan sílẹ̀ o, ẹgbẹ́ Ẹgbẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, ẹ lọ forúkọ lẹ̀ o, kẹ́lẹ̀ ní national identity number.
gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o.
Ní gbogbo ìgbà náà, ọ̀pọ̀lọpọ̀ ọdún nígbà tó ti dá sílẹ̀, kò sí ní àwọn tẹ́ bá dé iléeṣẹ́ yẹn, àwọn ọmọ ibi iṣẹ́ mi bóyá lómi gan, bóyá náà gbé, bóyá wọn kọ́ ọmọ lọ ibi iṣẹ́ gan nígbà tí ò sí nǹkan tó fẹ́ ṣe, kò fi bẹ́ẹ̀ ní àwọn ò fi bẹ́ẹ̀ jákúnra. Ṣùgbọ́n nígbà tó di ọdún 2020, ibẹ̀ ni wàhálà ti kọ́ ń rúgbó bọ̀ díẹ̀díẹ̀. Ilẹ̀ Amẹ́ríkà ó sọ pé travel ban wọ́n gbé lórí Nàìjíríà nítorí pé kíni, kò sí wọ́n yẹ fẹ́ mú wa, àní identity ìdánimọ̀ tó péye.
Wọ́n ní ìdánimọ̀ Bẹ́ẹ̀.
Wọ́n là ní. Nígbà tó ní February, bóyá ọjọ́ kẹta, on the 31st ni ìròyìn jáde wípé travel ban wọ́n gbé lórí Nàìjíríà gbàm. Nígbà tó di February, ààrẹ Muhammadu Buhari ó dá ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé ẹlẹ́nu 18, 18 members sílẹ̀, tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, ìyẹn Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, tí wọ́n jẹ́ alága. Nígbà tí àwọn ìgbìmọ̀ yìí tó jókòó, nǹkan lára nǹkan tó mú jáde olórúgbódé báyìí o, nítorí pé lára ìmọ̀ràn wọ́n báwọn èèyàn sọ̀rọ̀, wọ́n consultation lọ lọ́tún lọ́sì náà wá ní ó dáa náà, gbogbo nọ́mbà táwọn ti gbà káàkiri yìí, ti voters permanent card ni o, ti BVN ni o, ti SIM registration ni o, kí gbogbo ẹ̀ kó wá kákúfẹ̀ kan so gbogbo ẹ̀ pọ̀ sẹ́yọ̀ kan báyìí.
SIM registration.
Tó bá ti ní tó fi ń kó káàdì tẹ́lẹ̀ mi kó jáde, yàtọ̀ sí pé ó kó káàdì mẹ́ta ti tẹ́lẹ̀ gan, káàdì ibi iṣẹ́ tó wà níbẹ̀ tó mú dání, tó bá compliment oríṣiríṣi káàdì ìfowópamọ́ ó wà níbẹ̀ tó ń pè ní ATM card, gbogbo ẹ̀ náà kó káàkiri. Ńgbà tó wá ní ká ṣe lé, ọ̀pọ̀lọpọ̀ tún jákúnra, ìjọba gbọ̀n tó ń finá mọ́. Ńgbà tó ti sọ ní ọdún tó kọjá kókó ní kálukú lọ forúkọ sílẹ̀. Tí a bá gbàgbé, nígbà tó ti sọ lọ́dún tó kọjá yẹn, wọ́n ti ń so mọ́ nǹkan kan. Tó bá fẹ́ gba international passport, pàápàá jùlọ e-passport, wọ́n béèrè nọ́mbà yìí bẹ́ẹ̀. Ṣẹ́ni tí ò níbi tó fẹ́ lọ, tó fẹ́ kí ló fẹ́ lọ gbà fún?
Tó bá fẹ́ lọ forúkọ sílẹ̀ ilé ìfowópamọ́, tó bá ilé ìfowópamọ́ ìdòwò pọ̀, o gbọ́dọ̀ ní Bẹ́ẹ̀, o gbọ́dọ̀ ní lọ́wọ́.
tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣí àkáǹtì. Ìyẹn gbà ìyẹn lọ́dún tó kọjá náà bẹ̀rẹ̀ yẹn.
lọ́dún tó kọjá, Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kó tó dìgbà náà, wọ́n ti ń béèrè, àwọn kankan ti ń lọ ṣáájú ìyẹn. Irú àwa ẹ̀ ń sìn akànwó pé jọjọ́ irújọ́ tí mo fi tẹ̀mí sílẹ̀, mo lọ sí ilé ẹ̀ka wọn ní ìpínlẹ̀ Èkó, iléeṣẹ́ wọn ni mo lọ. Mo fẹ́ lọ fi ọ̀rọ̀ wá adarí wọn lẹ́nu wò níbẹ̀ ni pé báwo ni kinní ṣe ń lọ. Ńgbà mo débẹ̀, èrò pọ̀ ńbẹ̀ náà, ṣùgbọ́n gbogbo èrò tó wà ńbẹ̀ jọ náà, kásò tọrọ wọn àti ìjú bóyá 200 lọ, torí ọ̀pọ̀lọpọ̀ ti ń ṣe láti ta gẹ́gẹ́ bí n ta sọ ní ìtọ́kọjá pé wọ́n ní kàn san 200 àbí 300 kan fi ṣe.
Kán máa lọ ṣe náà.
Àwọn mílíọ̀nù lọ ṣe ní local government káàkiri. Nígbà tó wá di ọ̀rọ̀ pé lára nígbà táwọn ìgbìmọ̀ ẹlẹ́nu alábẹ́sẹ́kẹ́lé tó ń gbé kalẹ̀, lára tí wọ́n fà jáde òun ni pé kí gbogbo iléeṣẹ́ ẹ̀rọ alágbèéká kó rí dájú pé àwọn tó ní àwọn subscriber àbí àwọn oníbàárà wọn wípé kí wọ́n gbọ́dọ̀ ní nọ́mbà yìí lọ́wọ́.
alábẹ́sẹ́kẹ́lé àwọn oníbàárà wọ́n gbọ́dọ̀ ní yìí. Tán bá ti ní kan gbégi lé.
Wọ́n ti ń sọ, ó ti ń rúgbó díẹ̀díẹ̀, wọn sọ dáadáa. Nígbà tó wá di oṣù kejìlá ọdún 2020, Ọ̀nà fún yín ní 2 weeks.
20.
Irú àwọn tá a ti gbà ń sìn, àwọn ò tí ẹ̀ yọra wa lẹ́nu, ara ń wòran ni. Ibẹ̀ náà lulẹ̀ iṣẹ́ ìpa wọ́n lù ú pa.
Èrò.
Ẹ̀jẹ̀ ẹ má gbàgbé COVID-19 wà ń ta. Ìyẹn ní ìdí àkọ́kọ́ tí àwọn ará ilé tó ń ṣiṣẹ́, òṣìṣẹ́ iléeṣẹ́ yìí tó fi láwọn ò lè ṣiṣẹ́ ní ọdún yìí, nítorí pé àwọn náà ní ẹ̀mí ara àwọn lò. Wọn ò kó nǹkan lè fi dáàbò bora wọn, wọn kó fún wọn, kò sí ní ọ̀dọ̀ wọn. A tún wá fi ti pé ọ̀rọ̀ kò sówó déédéé, promotion kò lọ déédéé, ìyẹn a tún wá fi kún, ìyẹn ni wọ́n fi tẹ́ǹdì.
Déédéé. Déédéé.
Nígbà tọ́rọ̀ wá rí báyìí, wọ́n ti padà sẹ́nu iṣẹ́ báyìí o. Ṣùgbọ́n ṣé nǹkan tí wọ́n sọ yìí, ó ti kúrò ńbẹ̀?
Ṣé kò sí èrò?
Ṣé kò sí èrò ńbẹ̀ mọ́? Torí nígbà tọ́rọ̀ ẹ ti bẹ̀rẹ̀, oríṣiríṣi ọgbọ́n ni wọ́n dá. Ó lè lọ́ máa booking, ẹ lọ́ máa kọrúkọ lẹ̀, a máa ṣé tá a bá kọrúkọ lẹ̀, ṣáà la máa pè wọ́n ní àbára tó máa lọ́ máa béèrè ohun tó máa fẹ́ ṣe àti ìrójútu ẹ̀. Àwọn kọ̀ọ̀kan tó pè wá, ara béèrè tí wọ́n béèrè ò ní pé ṣé ọmọ àwọn tó wà lókè òkun máa wálé wá forúkọ lẹ̀ kó lè gba nọ́mbà ìdání? Mo lémi ò láṣẹ láti dáhùn.
Ìjọba ní.
Ìjọba ló láṣẹ.
Láti sọ.
Ẹ̀yin tí ẹlẹ́nu lọ́rọ̀ tẹ́ ẹ bá ń wò wá lọ́wọ́lọ́wọ́ bá àbẹ́yìn tẹ́ ẹ bá mọ̀ wọ́n tẹ́ ẹ ń wò wá, ẹ bá a kàn sí wọn. Ara àwọn béèrè tí àwọn èèyàn béèrè, a máa sọ òun náà láti sọ tẹ̀ tí ń gbọ́ yìí. Lára àwọn gbogbo tá a tún ti gba àtẹ̀jíṣẹ́, mo ti gbọ́ fúngbà àkọ́kọ́, mi mọ̀ pé ìjọba ìbílẹ̀ Èkìtì wà ní Kwara.
Èkìtì local government.
Wọ́n ní téèyàn ò bá mọ̀ kó ń júyàn lọ. Mi ńgbà tó pé Èkìtì, ìjọba ìbílẹ̀ Èkìtì ní ìpínlẹ̀ Kwara, tán tẹ àtẹ̀jíṣẹ́ ìránṣẹ́. Ọ̀gbẹ́ni Dàda, alàgbà Dàda láti agbègbè ló tẹ àtẹ̀jíṣẹ́. Nígbà tó ń ṣe àpèjúwe agbègbè náà, wọ́n ní gbogbo agbègbè yẹn kò sí tó ń pè ní registration. Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n ní June ní òpin gbogbo kínní.
Gbogbo kìíní máa kásẹ̀ ńlẹ̀.
Ṣùgbọ́n kí wọ́n ṣe June náà ló máa kásẹ̀ ńlẹ̀, ó kù ọ̀sẹ̀ 2 péré báyìí, torí ńgbà tí wọ́n sọ pé December, ọ̀sẹ̀ 2 náà fún wa náà fi sún títí pé January, a ti wà ní January 11 lónìí báyìí.
January 11 lè
Ó kù ọ̀sẹ̀ 2 tí gbogbo ẹ̀ máa kásẹ̀ ńlẹ̀. Bó jẹ́ pé June ni wọ́n rò pé kí gbogbo wa ká ti forúkọ lẹ̀. Ara béèrè kan tó tún béèrè ni pé ṣé ẹ̀yin tẹ́ wà ní iléeṣẹ́ ìjọba, ṣé gbogbo yín lẹ ti ní nọ́mbà yìí? Wọ́n tún wá ní àwọn tó jẹ́ senator àti House of Representatives ní state àti federal, Ṣáwọn náà ti ní?
Ṣáwọn náà ti forúkọ sílẹ̀? Ṣáwọn ti ní nọ́mbà yìí lọ́wọ́?
Ṣọ́ ti ní? Tó jẹ́ pọ́n ti ní ni wọ́n ní máa yọ aráàlú ẹnu báyìí. Mo lémi ò mọ̀ torí mi lẹ́bí kankan nínú wọn, oníròyìn lèmi, mi lẹ́bí kankan nínú wọn, ṣùgbọ́n a ṣe agbẹnusọ yín gẹ́gẹ́ bí aráàlú fáwọn tọ́rọ̀ kàn. Ẹ̀yin aráalé, àníkà ẹ̀ tẹ̀ sórí 09132176826 or 808115830288. Wọ́n ní ojú òpó òfin bẹ́ẹ̀ jágara, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá pè wọlé, ẹ jọ̀ọ́, ẹ bá wa yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀, kẹ́ ẹ béèrè béèrè ní ṣókí. Tó bá yẹ pé ẹ fẹ́ fi kún tá à ń sọ ni, ẹ bá lọ tààràtà sójú nǹkan tẹ́ ẹ fẹ́ sọ. Ẹ yẹ ká Babátúndé ká bẹ̀rẹ̀ báyìí lórí ọ̀rọ̀ nọ́mbà yìí. Ǹjẹ́ ìwọ rí kà àbó rí gbọ́ wípé àwọn ìjọba, gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ tó gẹ́gẹ́ bí tèmi kà, wọ́n ní 80% ló ti ní? Pé wàá mọ̀ bóyá èmi ò wá kà, bóyá ẹ̀ pé oníkálukú ìròyìn là ń gbọ́, bóyá ìwọ rí gbọ́ jù bẹ́ẹ̀ lọ, bóyá tó bẹ́ẹ̀ àbọ̀n tó bẹ́ẹ̀, àti pàápàá àwọn ìjọba àpá, àwọn House of Representatives wà ní federal. Ẹ jẹ́ àfitìpínlẹ̀ ilẹ̀ wọ́n súnmọ́ wa dáadáa, a lè wọ ọ́fíìsì wọn ká lọ béèrè. Ẹ bá a béèrè, ṣé orí kà àbò orí gbọ́ pé gbogbo wọn náà ti ní?
Àti lè sọ pé bóyá gbogbo wọn ni wọ́n ti ní, àmọ́ dájúdájú a lè sọ náà pé ọ̀pọ̀lọpọ̀ ni a ti ní nínú àwọn tó wà nílé ìgbìmọ̀ aṣòfin, torí wọ́n mọ̀ pé Àwọn jẹ́ bí gẹ́gẹ́ bí àpẹẹrẹ.
Láti ní. Kí ni ìdí? Àpẹẹrẹ, bí àpẹẹrẹ
Bẹ́ẹ̀ ni, torí pé bẹ́ẹ̀ ni fọ́ọ̀mù, torí pé àtàwọn àpẹ ẹni tó tiẹ̀ jọ lórí wa táwọn kò tiẹ̀ ní kí náà fẹ́ fi sọ pé káwa tá a jọ mọ̀ lẹ́yìn tá à ń tẹ̀lé wọn, kí náà fẹ́ fi sọ pé káwa gan lọ Òun làwọn náà fi mọ̀ pé àwọn gbọ́dọ̀ kọ́kọ́ ni láì sọ pé àwọn gẹ́gẹ́ bí aṣíwájú Àwa ti ní.
Tán Táwọn náà ní. Ìdí kan nìyẹn. Pé tọ́lọ́jà adarí.
Gẹ́gẹ́ bí òfin gan táwọn tó jẹ́ pé ní ìsìn tó jẹ́ 2007 section 27 tó gbé àwọn National Identification Management Commission yìí sílẹ̀ pé láti jẹ́ kí ká máa ṣe ìdúnàdúrà, a gbọ́dọ̀ lọ ní
Ọ̀nà number sílẹ̀. Sílẹ̀.
Nọ́mbà Ìlọ́wọ́ ìdúnàdúrà láàrin àwa àti ta ni?
nọ́mbà yìí. Láàrin ara wa náà ni, bóyá fẹ́ Bóyá lọ sí ilé ìfowópamọ́ ni o, bóyá láti fo lọ sí ilé òkè lọ, bóyá a fẹ́ lọ ṣe Ìdókòwò kan lólé òkèèrè ni, bóyá a fẹ́ lọ ṣe ìrìn àjò.
Láàrin ara wa. Ṣe ìdókòwò kan. Ara kókó tí ara kókó tí Amẹ́ríkà dìmú, ìkan lára kókó tán dìmú ni.
A fẹ́ lọ fún ìrìn àjò. Pé a fẹ́ lọ fún ìrìn àjò, pé a fẹ́ ṣe kí pé àwọn ọmọ fẹ́ lọ léèwé, ètò ẹ̀kọ́ ara kan fún ètò ẹ̀kọ́, ara kan tó wọ́n tí kì ní ìsìn náà sọ.
Jẹ́ ká mú kọ̀ọ̀kan, torí à ń sọ pé ṣó ìdánilójú la kọ́ sọ. Náà ńgbà tá a fẹ́ bọ́ sí ìwúlò, o ti fẹ́ pa ìwúlò mọ́ ìdánilójú táwọn ilé ìgbìmọ̀ aṣòfin. Kí ni ìdí pàtàkì tá a gbọ́dọ̀, ara ìdí pàtàkì tó fi yẹ ká ní lọ́wọ́, òun náà ti sọ yìí. Ìkíní, ká lè mọ iye ilé ẹ̀kọ́ tá a fẹ́ dálẹ̀, agbègbè tá a fẹ́ dá sí, iye ọmọ tí tó wà lágbègbè náà, iye ọmọdé, iye àgbà, iye ọ̀dọ́, Tá a bá tún arúgbó, a fẹ́ mọ iye wọn.
Iye ọmọ tó ń bẹ lágbègbè náà. Iye iye arúgbó.
Ẹ ká dẹ̀ wọ́n pé ìyẹn náà la máa fi mọ bóyá agbègbè yìí o, ó yẹ ká ní old people's home, ìyẹn ilé tán ti ń tọ́jú àwọn arúgbó, bó ti jẹ́ pé kò sí lára àṣà wa lórílẹ̀‐èdè Nàìjíríà.
arúgbó, Ọ̀làjú náà.
Ọ̀làjú ni. Bó yẹ kó wà ń bẹ̀. Ìmíì tó tún dàbí ẹ̀, onítòkòwò tí ó dà ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ jìbìtì ló ń lọ, ṣùgbọ́n tó bá ti pé nǹkan báyìí wà ń bẹ̀,
Kò ní àti lè lu Àdínkù.
àárín àdínkù. Àdínkù.
Ọwọ́ á tètè máa tiẹ̀ máa tẹ àwọn tó bá ń fẹ́ máa wúrú wà báyìí láti fi Ìwà àbàjẹ́ bẹ́ẹ̀, ọwọ́ á tètè máa tẹ̀.
ìwà àbàjẹ́ bẹ́ẹ̀. Á tẹ̀ máa tẹ̀ wọ́n. Èyí tó mi wá tún fẹ́ fi kún tí wọ́n pẹ́ ìyàrá yìí náà ọ̀rá mọ́, ó ní ti ọ̀rọ̀ ètò ààbò, security. Ṣé gbogbo tá à ń darúkọ yìí, ọ̀rọ̀ ààbò ni. Bá máa sọ̀rọ̀ ń pọ̀ oúnjẹ, ọ̀rọ̀ ààbò ni. Afẹ́ra nǹkan, ọ̀rọ̀ ààbò ni. Ààbò ṣe pàtàkì. Tá a bá ní àwọn nọ́mbà yìí lọ́wọ́, bí èèyàn bá ń pè nǹkan ní 419, àbí kí náà ń pè wọ́n?
Ó ti di 420.
Ó ti 420 báyìí àbí 421?
421.
Kò tiẹ̀ yé wa. Àmọ́ bí wọ́n lè mọ bọ́n ṣe máa tètè fà wọ́n pé ìwọ ni wọ́n ní bọ́mọ bá ẹ̀, wọ́n ní bí kinní kan bá lókun àkínfàájà báyìí pé tọmọ bá ti tàbá mọ̀ bí tó kún wa tó ti wá, àwọn bá ṣe máa
Kọ́mọ sì lè kọ́mọ tọmọ bá dá kọ́mọ bá dá
Kọ́mọ bá dáràn.
Òun náà Wá sí.
Àmọ́ bí tá a máa tètè wá sí. Ìdílé ní ó ṣe pàtàkì ká ní. Èyí tó tún wá dàbí ẹ̀, ṣe pé population census àbí census tá à ń ṣe Nàìjíríà, counting, láti ìgbà tẹ́mi ti gbọ́njú, kò sígbà tán kà á tí wọ́n sọ pé màgòmágó wà ń bẹ̀, bí ọ̀rọ̀ ọ̀bọ náà ni.
Bẹ́ẹ̀ni, ìpínlẹ̀ kan ní pé ìpínlẹ̀ báyìí ó pọ̀ ju ìpínlẹ̀ báyìí lọ, ìpínlẹ̀ báyìí ó ti di pé látọdún 2006 náà sì ti ṣe náà ti tó rẹ̀ Náà ti ṣe kàn lórílẹ̀‐èdè Nàìjíríà, 2006 náà ti ka yẹn.
bí ọ̀rọ̀ ọ̀bọ náà ni. Náà ti ń náà ti ń tó bẹ́ẹ̀. Náà ti kà á bí ó ti lé ní 11 year àbí two thousand and kínní?
Six.
Ah, ok, àkíndé ah, tó tọ́ ni.
2006.
Náà ti kà gbẹ̀yìn, ó ń lọ bẹ́ẹ̀. Mọ́tò gbọ́ bá ti ní nọ́mbà ìlọ́wọ́, wọ́n á mọ̀ pé iye báyìí ni. Kì í wá ìbéèrè kan téèyàn wá béèrè kó béèrè méjì náà béèrè lọ́wọ́ mi. Wọ́n níṣẹ́ ọmọ kékeré tó ẹ̀ṣẹ̀ bí, wọ́n lè fún òun náà ní nọ́mbà? Ah, ah. Mo ní sọ́mọ Nàìjíríà ni. Ẹ jẹ́ ká pe àwọn tán lẹ́nu lọ́rọ̀ kan wá sọ. Ìbéèrè kejì
Ọmọ ọdún mélòó gan ni ó sọ pé torí Ló yẹ kó ṣe.
ló yẹ kó ṣe.
Ṣé ká fẹ́ sọ pé gẹ́gẹ́ bí káàdì ìdìbò?
Wọ́n ní ọlọ́bí ẹ̀ máa tẹ̀lé ẹ kì í ṣe bí káàdì, pé kì í ṣe bí káàdì ìdìbò. Káàdì ìdìbò yàtọ̀, torí ọmọ ọdún 18 ló lè ṣe, ṣùgbọ́n eléyìí ọlọ́mọ kékeré náà lè ṣe. Ọjọ́ orí ni mi ò wá ni mi ò tí mọ̀.
Ni ò tí lè
Ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́, tẹ́ ẹ bá ní nǹkan tẹ́ ẹ fẹ́ béèrè lórí ọ̀ lára àwọn tó pè àtàwọn tó tàjẹ̀ṣẹ́ là ń sọ̀rọ̀ wọn yìí, wọ́n béèrè pé ọmọ ọdún mélòó ló yẹ kó ṣe é. Wọ́n wá ní pé ìforúkọsílẹ̀ yìí, mo kàwé ọ̀kan, mi ò kàwé ọ̀kan. Ìwọ tó o bá kàwé, tó bá ti láǹfààní láti lè tó ti forúkọ lẹ̀, àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ Wọ́n á ràn ẹ́ lọ́wọ́ láti ṣe.
wọ́n á ràn lọ́wọ́.
Ẹ̀hẹ́n, èèyàn kan wá béèrè, ó ní tóun bá ti ṣe nǹkan kan tó yẹ pé bóyá ó ṣàṣìtẹ̀, bóyá information, ìròyìn ẹ̀yìn tó ń sọ nípa òun ó ti yí padà.
Òun ṣe
Bí àpẹẹrẹ, bóyá ńgbà tó kọ orúkọ sílẹ̀ kò tí ì fọ́kọ, ọkùnrin ń pààrọ̀ kò ń pààrọ̀ orúkọ, kò tí ì fọ́kọ, ṣùgbọ́n ọkùnrin lè pààrọ̀ àdírẹ́sì.
Ọkùnrin kì í
Bóyá Èkó ló ń gbé ń sìn, ó ti kó lọ Àbújá, tàbí bóyá ó ti fọ́kọ ńgbà tó forúkọ lẹ̀, òun àtọkọ wà wà papọ̀ mọ́, ó ti yé yín, ó wá fẹ́ lọ ṣe àtúnṣe ẹ̀.
Ó fẹ́ pààrọ̀ orúkọ.
Ó fẹ́ lọ ṣe àtúnṣe ẹ̀ ní ilé àwọn tó gba nọ́mbà lẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gẹ́gẹ́ bí tí mo kà, wọ́n ní pé ẹnìyẹn máa san ₦15,000.
Kan tó lè máa ṣe àtúnṣe nígbà tí ìjọba tó ń sọrú ilé. Ẹ dákun, hello, ẹ yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀.
Sórí ètò.
Ó ti re. Ẹ jọ̀ọ́, bá yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀. Wọ́n ní tó bá jẹ́ pé èyí tẹ̀ ń ṣe lọ́fẹ̀ẹ́ gan, torí tó bá ní ká forúkọ lẹ̀ gẹ́gẹ́ bí tó sọ, ọ̀fẹ́ ni.
Ọ̀fẹ́ ni, bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn, nítorí pé wọ́n ní wọ́n máa gba SIM card lọ́wọ́ wọn, táwọn bá sọ pé máa
Gbà SIM card, wọn ò ní lọ.
Wọ́n ní lọ.
Àwọn yóò ní pé ó ìráyè.
Mi ráyè, torí kò sí nǹkan tó fẹ́.
Wọn ò ní fún ṣé bẹ́ẹ̀ wọn ṣé bẹ́ẹ̀ ni wọ́n ti jẹ́ ń jẹ ọ̀sán.
Ó tiẹ̀ méjì tó máa Ẹhẹ́n, ohun tí mo bá kò sọ gan ni.
Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ti jẹ́ ń jẹ ọ̀sán èdè.
Oúnjẹ bá bá wọn kán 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 kóra wọn dà sọ̀n. Ṣùgbọ́n gbà tán wá so pọ̀ mọ́ ẹ̀rọ alágbèéká, ìwé wàhálà wa dé náà, wọ́n sáré káàkiri, sáré káàkiri, àgbẹ̀ náà wọ́n ń pariwo, wọ́n ń pariwo káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó wà nírọ̀wọ́rẹsẹ̀, wọn ò ṣe o. Èèyàn wá bẹ̀rẹ̀ nígbà tẹ́ wá ní pé ẹni tó bá fẹ́ yí nǹkan padà, ó máa san 15,000. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ibo ni kò ti rí 15,000? Ẹlòmíì gan tí ó jẹ́ pé òun àtọkọ ẹ̀ ò fẹ́ra wọn mọ́, bóyá tìpátìkúùkù náà fi yà kò yàwó ò níṣẹ́ lọ́wọ́, àbí ẹ̀dẹ̀ ní kò lọ pààrọ̀ kínní ẹ̀ tó bá máa ṣe kínní, ó gbọ́dọ̀ forúkọ lẹ̀. Àbí ẹlòmíì ti yẹ pé à èmi náà mo dúpẹ́ tèmi náà ti ẹ̀rọ ọkọ tí mo wọlé ọkọ tẹ́tí ní kó lọ máa kó 15,000 lẹ̀. Àbẹ́ni gbogbo ẹ̀ tó wọlé ọkọ náà sọ pé kówó dání ni. Owó tó tún máa san kó lè tún ìyẹn náà pè ní upgrade àbí update.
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 Láti update data.
kó gbé sókè Data kó lè update ẹ̀, wọ́n ló máa lówó tó máa san. Ẹ jọ̀ọ́, kí ni ojú ìwòye tí ẹ̀yà rà lọ sí ẹ̀ka tìyẹn? Ẹ fi tọ̀rọ̀ pọ́n tán ti forúkọ lẹ̀, tán ti forúkọ sílẹ̀ rárá, ẹ fọkàn balẹ̀. Wọ́n ti ní federal, state, local government, wọ́n ti wá láwọn agent. Agent tèmi wá fẹ́, tèmi fẹ́ rò pé ó yẹ kí wọ́n ní ṣe bá láwọn aṣojú ilé ìgbìmọ̀ aṣòfin. Tí wọ́n bá fẹ́ dìbò, Ó ní constituency.
Wọ́n ní constituency.
Ní constituency yìí, wọ́n ní kí ni bẹ́ẹ̀, polling booth.
Polling booth kọ̀ọ̀kan.
Àbí wọ́n ní zone, ẹ já pé zone. Ní zone kọ̀ọ̀kan, polling booth kan máa wà níbẹ̀.
That's ward, wọ́n sọ pé wọ́n ní Ẹ̀hẹ̀n, lábẹ́ ward wọ́n á ní Unit.
Ah, ward ló tóbi jù. Lẹ́yìn ẹni zone. Wọ́n níbẹ̀ ní zone, ibẹ̀ náà máa pé wọ́n á gbé polling booth síbẹ̀.
tó jẹ́
Kí ni dé tí wọ́n ṣe ètò ẹ̀ báyìí?
Tó jẹ́ pé a jẹ́ pé òun kálukú ní wọ́n pé ibi tí mo ti lọ gba káàdì ìdìbò mi lélẹ̀, tí n bá ti dé ẹ̀bẹ̀ náà ni mo máa ń dìbò, ibẹ̀ náà máa tí n bá ti forúkọ sílẹ̀, tí n bá fẹ́ gba káàdì, ibẹ̀ náà Tí màá ti lọ gbà á.
wọ́n máa ti lọ gbà á. Kí ni dé àbí ẹ̀yin aráàlú, àbí nǹkan tá à ń sọ lórí torí ọ̀rọ̀ ìgbà tí mo lọ káàkiri, lára àwọn tó tiẹ̀ sọ láì tó pè wọlé ní ọjọ́ Jímọ̀, wọ́n ní nípínlẹ̀ Èkìtì, kì í ṣe ìjọba ìpínlẹ̀ Èkìtì o, ìpínlẹ̀ Èkìtì gan, àwọn arúgbó wọn lọ ọbẹ̀ lómi ìṣubú. A sọ lórí ètò ní ọjọ́ Ẹtì tó kọjá wípé nǹkan báyìí ń ṣẹlẹ̀ láwọn agbègbè kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Tó bá yẹ pé ẹ fẹ́ mú ní kó rọrùn tẹ́lẹ̀, fẹ́ kí 2 weeks tẹ́ ẹ sọ kó bọ́ sójú, kó bọ́ sí déédéé, èmi rò pé yẹ kí ìjọba kí wọ́n kàn tàn kálẹ̀ ju bọ́n ṣe tàn ká yìí lọ. Àwọn òṣìṣẹ́ wọn, ohun tí wọ́n béèrè fún, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, pàápàá jùlọ nípa ààbò.
kí wọ́n fún wọn lásìkò, kán sì ṣètò ààbò tó péye fún wọn.
Ààbò tó péye fún wọn. Kì í ṣe pé ààbò pé wọ́n kówó fún wọn là ń sọ, wọ́n tó máa fi dáàbò bo ara wọn.
Ààbò tẹ̀mí. Láti dáàbò bo ẹ̀mí wọn.
Ìyẹn ó yẹ kí wọ́n ní hand sanitizer ní o, ètò ẹ̀ máa fi bomú ní o, ọṣẹ ìfọwọ́ ti gbogbo ẹ̀ kẹ́kọ̀ọ́ fún wọn. Bọ́bá yẹn ṣe gan kọ̀ọ̀kan àgbà kan múra fún wọn bíi dókítà COVID-19.
Kò burú láti jẹ́ Kẹ́mi wà láàyè.
Kán múra fún wọn bíi dókítà tó ń tọ́jú Ọjà náà.
tó ń tọ́jú àwọn aláàrẹ̀.
Ẹ tún wá fi kinní kan sí i, wọ́n ní pé ẹ̀ ń fi òǹgbẹ owó gbẹ wọ́n. Ẹ bá tún gbìyànjú kẹ́ bá wọn ṣe ní àyè bẹ̀. Tí ìjọba bá gbé àwọn ìgbésẹ̀, ó ṣeé ṣe kí àwọn nǹkan tí wọ́n sọ yìí kó ká register.
Bẹ́ẹ̀ ni, ká sì lè kóńkálukú lè gba Nọ́mbà rẹ̀ ní rọrùn láì sí wàhálà.
nọ́mbà ẹ̀. Torí bẹ́ẹ̀ ṣe ń bá a lọ yìí, ẹlòmíì gan sọ pé ẹ kán mú fóònù wọn dání.
Àwọn ní Adó Èkìtì yìí náà ni ọ̀gbẹ́ni tó ń Gbénga Ìfẹ́ fún Ìfẹ́ iye fún mi ló ti ń sọ, ó ní ó láwọn tó ti forúkọ sílẹ̀ lọ́dún láti 2012, 2014, 2012, Àti 2014 pé wọ́n lè rí káàdì tí wọ́n gbà.
2007, 2012. Hello, hello, ẹ káàsán.
Hello, ma.
Ẹ káàsán máa.
Ẹ káàsán mà.
Ṣáàtọ̀ lórí ètò ni mo wà.
Bẹ́ẹ̀ ni, ẹ ti bọ́ sọ́rọ́ ètò Ká Ṣàlàyé. Kí lorúkọ yín, bó lẹ ti ń pè?
Pẹ̀lú.
Kí lẹ wí mà?
Hello ma.
Ẹ ti bọ́ sórí ètò, kí lorúkọ yín?
Yes ma.
Kí lorúkọ yín?
Ṣé ẹ rí tó fẹ́ ṣe yẹn? Kò yẹ kó máa ó yẹ ṣe létòlétò ní ó kálukú mọ́ ẹ lọ. Ní wọ́n jọ̀wọ́ létòlétò kò ní tí rọ̀ṣọ̀rọ̀ṣì níbẹ̀.
Ẹ ṣé púpọ̀.
Kí lorúkọ yín?
A ní kí lorúkọ yín àti ibi tẹ́ ẹ ti pè é, ẹ sọ fún wa.
Ọ̀dọ̀ wa ń tù. Ṣé kò pọ̀ sí àwọn èèyàn tó ti ṣe bá máa bá náà? Tó ẹ jọ̀rọ̀ bá ẹ̀jọ̀.
Kí lorúkọ yín, mo lẹ ti pè wọlé mà?
Ẹ̀fọ́ ẹ̀lẹ́sẹ̀ ti tọ́lọ́ náà gbogbo ẹ̀. Gbogbo tí wọ́n yà wá sí àwọn faramọ́ bá àti ìgbà.
Ṣé ń gbọ́ wa mà? Ibo lẹ ti pè wọlé mà? Ẹ ṣé púpọ̀. Ẹ ó rà pé àwa nìkan là ń gbọ́ wọn, àwọn ò gbọ́ wa. À béèrè pé kí lorúkọ yín àti ibi tẹ́ ẹ ti pè. Tí ẹ bá ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ fi ṣọwọ́, ẹ pè sórí àbí kẹ́ ẹ tẹ àtẹ̀jíṣẹ́. Ẹ má pè o, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sórí ẹ̀rọ alágbèéká tí nọ́mbà ẹ̀ jẹ́ 09057012081. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín síbẹ̀, 09057012081. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín sórí ẹ̀, àgbà àbáyín àgbéyẹ̀wò pẹ̀lú nǹkan tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ kéde NIN tá à ń sọ lọ́wọ́ báyìí.
C
Ṣẹ̀gbọ́n, National Identity Number Ẹ àwa èmi ti ní tèmi.
Management Commission. Bẹ́ẹ̀.
Ẹ̀ẹ̀kan tó wáyé mi ni pé tí mo rò pé ó yẹ ká sọ, oríṣiríṣi àwọn èèyàn náà ń pè sórí fóònù èèyàn. Hello.
Hello.
Ẹ káàsán mà.
Ẹ káàsán mà.
Hello, ẹ káàsán. Ẹ yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀.
Orúkọ yín?
Hello, ó ti re. Ẹjọba tún gbìyànjú, ṣùgbọ́n tẹ bá fẹ́ pè wọlé, àníkẹ́ yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀. 09132176828 àbí 08115830288. Ẹ̀rọ amóhùnmáwòrán yẹn bá yí sílẹ̀.
Kẹ́ ẹ sì bá wa dárúkọ yín àti ibi tẹ́ bá ti ń pè.
Orúkọ yín àti ibi tẹ́ ti pè wọlé ó ṣe pàtàkì, a ní láti mọ̀ ọ́. Ẹ̀ bá tẹ̀síwájú nípa ọ̀rọ̀ tí èwo mi tẹ̀gbẹ́nu lé náà ipe àwọn tí wọ́n bá tí wọ́n forúkọ ẹ̀, èmi ti forúkọ lẹ̀ báyìí. Àwọn tó ń pè tó yẹ pé wọ́n fẹ́ máa gbé nọ́mbà wa, wọ́n fẹ́ mọ tá à ń ṣe. Hello.
Hello sir.
Hello.
Ẹ káàsán.
Hello.
Hello, ẹ ti wọlé.
Hello.
Hello, ẹ ti wà lórí ètò sir.
Ẹ ti wà lórí ètò sà.
Hello.
Ó dàbí pé ojú òpó yìí lónìí kọ́lọ̀ ń ṣàánú wa ni. Ẹ ńgbà tó ní pé a gbọ́ pé àwọn tí wọ́n ń ṣe tí wọ́n àwọn iléeṣẹ́ tó fún wa ní kinní fún ti àgbéká, ẹ̀rọ alágbèéká, a gbọ́ pé wọ́n ń tẹ àtẹ̀jíṣẹ́ pé ká ṣe báyìí, ká ṣe báyìí, ká ṣe báyìí, ká gbégbèsè báyìí. Ẹ̀rù ominú kọ mí láti fi nọ́mbà tèmi ránṣẹ́ o.
Bákan náà ló ṣe èyí náà bí wọ́n ti wo nọ́mbà tó bá ti ní ká fi nọ́mbà báyìí ká fi ránṣẹ́ wá, ṣé èyí pé àtọwọ́dá nọ́mbà yìí o? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ní àwọn irú ìgbésẹ̀ yìí ni a máa bà lẹ́rù.
Bẹ́ẹ̀ ni.
Ìjẹ́ táwọn bá tó fi nọ́mbà yìí ránṣẹ́ tí èyí ṣe pé
Ṣé kàn bọ́ sọ́wọ́ ẹ jọ kí ni?
Wọ́n pe ṣé èyí pé bóyá àtọwọ́dá ni nọ́mbà yìí, kálukú tó máa fẹ́ máa sá. Hello.
Hello. Hello.
Abẹ́dá program ni.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni sà, ẹ ti wọlé. Kí lorúkọ yín?
Hello.
Ah, ibo lẹ ti ń pè wọlé?
Láti kẹ́rẹ́.
Láti?
Láti Kẹ́rẹ́ Èkìtì.
Ìkẹ́rẹ́ Èkìtì.
Kí lorúkọ yín sà?
Ẹ bá dá sí pápá àpàtọ́ àkókò àrọ́jọ́ mùsùlùkùn, àkókò bá wa ṣọ̀rẹ́. Ẹ bá dá sí, kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ dá sí, ẹ fẹ́ sọ lórí ohun tí a gbé yẹ̀wò báyìí?
Ní àárọ̀ ìdí ìdásí débẹ̀. Tí mo jẹ́ bá ń sọ̀rọ̀ yà sí ìríṣe.
Ẹ tí ì rí ṣe.
Àdẹ̀tí ìṣiṣẹ́ ẹ̀fẹ̀.
Ẹ ṣé púpọ̀. Ẹ ṣé. Àwọn tó ń wà lójú Àwọn máa wá nǹkan ṣe sí torí wọ́n gbọ́ nǹkan tí à ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bá wa nǹkan ṣe.
Ẹ̀yin ará ilé, ẹ jọ̀ọ́ ẹ má bínú, a láǹfààní láti gba ìpè mìíràn mọ́ nítorí pé àròjọ mùsùlùkùn. Ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lórí ètò lórí ẹ̀rọ YouTube channel wa. Tó bá di ọ̀la ní dédé àkókò ikọ̀ náà, ẹ máa rí àtúntẹ̀ èyí tá a ṣe lónìí wò ní ọjọ́ Tuesday.
Òní ọjọ́ Ajé, wọ́n máa tún tún ṣe ní ọjọ́ Tuesday, ọjọ́ Ìṣẹ́gun kọ́ yẹn.
Ọjọ́
ọjọ́ Ìṣẹ́gun yẹn lọ́la, àtúntò ètò máa wáyé. Bákan náà ní ọjọ́ Wednesday, nígbà tá a bá pàdé, bẹ́ẹ̀ ṣe ń wò wáyé ló ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́, àtúnṣe àtúntẹ̀ ní ọjọ́ Thursday, ìyẹn Ọjọ́ Àlàmísì.
Àtúntò rẹ̀ náà wáyé Ọjọ́ Àlàmísì.
Ẹ àní àǹfààní láti gba ìpè mìíràn mọ́. Ẹ̀yin ará alẹ́, dá mi lójú pé gbogbo nǹkan tí àgbéyẹ̀wò tá a sọ lónìí, kò sí ìyí tí ìkọ̀kan nu yín náà tí ò máa kọ́ mi nílé lórí, pàápàá jùlọ lórí ṣé ibi tẹ́ fẹ́ fi nọ́mbà yín sí, tẹ́ fẹ́ fi ṣọwọ́ sí, táwọn ará alágbèéká ní kẹ́ máa fi ṣọwọ́ sí, ṣé ààbò tó péye ó wà ń bẹ̀? Gbogbo èèyàn ló ń kọ mi inú ẹ̀, mi ń kọ mi inú ẹ̀. Mo gbé báyìí, mo fẹ́ tẹ̀, mo tún yà gbé ilẹ̀ mi tún lè tẹ̀ mọ́, torí wọn ní lọ́wọ́ gan-an, wọ́n hack nọ́mbà mi. Àwọn ọmọ kọ́ mo wọ́n hack nọ́mbà rẹ̀ ẹ̀ ìtorí ẹlẹ́sẹ̀ pé mi ìmọ̀ pé tí n bá tẹ̀, ó tún máa bọ́ sórí nọ́mbà tí wọ́n hack. Ọlọ́mọdé àdánù. So ẹ jẹ́ ká máa ṣe ìfẹ́lẹ́ ìṣèlọ lórí ètò Ká Sálàyé fún ti ọjọ́ Ajé tòní títí ọjọ́ Tuesday, ọjọ́ Wednesday tẹ́ máa bá mi pàdé pẹ̀lú
Babátúndé wà, ẹ̀yin láà máa bá, ẹ̀yin náà, àwa náà lè máa lórí ètò. Ó dàbọ̀.
Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin la máa bá, àwa la máa rí láyọ̀ àtàláfíà pẹ̀lú agbára Ọlọ́run àti àṣẹ Elédùmarè. Wọn ò ní fi í ṣe wá, wọn ò ní fàwa náà ṣe yín. Ṣùgbọ́n ohun tó pàtàkì bẹ́ẹ̀ ni pé ire lójú owó rí, ire lójú owó a máa rí ní gbogbo ìgbà pẹ̀lú àṣẹ Elédùmarè. Ó dìgbà kan náà, ìyẹn ọjọ́ Wednesday, ká tó fòrè pàdé.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.